Bèlè ń ta sí ọ̀pọ̀lọpọ̀ àwa tá a bá jẹ́ àfa ń ta fẹ́ gbà lọ́wọ́ wọn la care fún. We don't care for the masses. Ah, care fún àwọn tó ń bẹ́ ń ta tán lẹ́nu ọ̀rọ̀ tó wa lọ́dọ̀ wọn. Subhanallah. So gẹ́gẹ́ mo ṣe ń bá a lọ, mo padà pé àfáwà Haruna Rasheed, àwọn náà wá fún mi ní àwọn ò really sọ much lórí ọ̀rọ̀ yẹn, ló máa fà á tí audio tiwọn ó lè má really wà important láti play. Àwọn direct mi sí bàbá wa Abdulkadir, Sheikh Abdulkadir onílé márùn. Àwọn náà wá ṣe bàyánu ọ̀rọ̀ yẹn dáadáa. Kódà wọ́n tún challenge Mufti níbẹ̀. Wọ́n ṣe kí ni? Wọ́n tún challenge Mufti ní audio yẹn. Bàbá kọ́kọ́ play tiwọn torí bàyánu yìí ló wà very important to me. Bàbá Mudiru Markaz ti sọ̀rọ̀, wọ́n dẹ̀ ti fún àwọn èèyàn tí làákà ìwà ń ṣiṣẹ́, wọ́n fún àwọn èèyàn yìí ní ẹlẹ́rìí bíi mẹ́fà. Bàbá Aguniyawi, Sheikh Ibrahim alẹ́lẹ́kejì, bàbá wa Apátírà, Sheikh Abubakar Apátírà, bàbá ẹlẹ́kẹta Afa Samad tó jẹ́ ọmọ bàbá ẹlẹ́kẹrin, Afa Haruna Rasheed ẹlẹ́karùn-ún, tí máa rántí gọ́vnà bẹ́ńbẹ́ àti ẹ̀yìn yẹn náà tẹ̀ rántí gbogbo ẹ̀, mẹ́fà ní gbogbo wọn. Kíní ló pàtàkì lọ́kàn tèmi. Èmi ò ní gbàgbọ́ pé mo fẹ́ kẹ́tẹ́ ti kẹgbọ́n kan. Èmi ò ní gbàgbọ́ pé nípa àdó ló fi àìsàn kan bàbá o. Nítorí ẹ̀jà wa lógún kọ́ nìyẹn. Nítorí jẹ́ èmi lógún lórí ọ̀rọ̀ tó ń bẹ ńlẹ̀ yìí ni pé ìgbà wo lẹ fàdó sápò bàbá Mudiru Markaz? Ìdí kí lẹ fi fi sápò wọn? Bí àdó wá ṣe sábà bí àìsàn, wallahu alam. Dr. Olóòtí ọlọ́run jọ dáa fún bọ̀dá wa Abdulrahim. Ìyẹn ni tó jẹ́ èmi lógún. Gẹ́gẹ́ mo ṣe sọ fún ọ tó bá ṣe wọlé, mo ti pe bàbá Mufti fúnra mi. Kódà ẹ̀ẹ̀mejì mo pè wọ́n, ẹ̀ẹ̀mejì tó dáa mo pè wọ́n. Ẹ bá ń ṣe program yẹn dáadáa. Ìgbà àkọ́kọ́ tí mo pè wọ́n, ọ̀tọ̀ ni tán bá mi sọ dáadáa, ṣùgbọ́n ọ̀rọ̀ rẹ̀ yẹn parí ọ̀rọ̀ yẹn, bàbá padà excuse me. Torí ṣẹ́ni tó jẹ mí lógún ọ̀rọ̀ yìí ni pé kí n mọ òdodo ọ̀rọ̀ yìí dáadáa, kẹ́ni tí nǹkan jẹ mọ́ lórí kó dẹ̀ ṣàlàyé gbà ó rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ o, kí wàá ní àtúnṣe bẹ̀. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ wá jẹ́ àgbọ̀ uninterrupted, mi ní sọ kankan tí màá fi play audio yẹn tán. Gbogbo wọn tó bá fẹ́ make screen record, make sure pé o gbọ́ gbogbo ohun tó ń sọ pápátá, ẹ gbọ́dọ̀ yọ kúrò, ẹ sì gbọ́dọ̀ dínkù. Ẹ bẹ̀rù Ọlọ́run o, torí gbogbo nǹkan tẹ́mi ṣe bitaqwallah ní gbogbo nǹkan tí mo ṣe lórí ọ̀rọ̀ yìí. Gbogbo ìwọ tó bá sì fẹ́ máa ṣe nǹkan lórí ẹ̀ náà, gbogbo tó bá fẹ́ mú lórí péèjì mi, mú bitaqwallah, kò rántí pé Ọlọ́run ọba bí ẹjọ́ kan o. Bọ́lá ṣe sọ gẹ́lẹ́ náà ni màá play gbogbo ẹ̀. Tó bá ti wá ń play, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jẹ́ kí n mọ̀ ṣẹ́ ń gbọ́ àbẹ́ gbọ́. Lẹ́yìn tí bá play ti bàbá wa onílé márùn tán, màá ṣẹ̀ṣẹ̀ wá lọ sí ti Mufti tí mo pè fún ara mi, màá ṣẹ̀ wá play yẹn fún wa. Bismillah. Pé nẹ́tíwọ̀kì yẹn ló break tẹ́lẹ̀, mo wá ní ya mo wá ní kí n pè é padà, ó kàn break náà ni. Alhamdulilayi, mo ti pè é wá sábà inshallah náà. Ẹ jọ̀ọ́, mo ní di yes or no tẹ́ bá ń gbọ́rọ̀ yẹn dáadáa. Yes or no, ṣé ń gbọ́ audio yẹn? Ẹ jọ̀ọ́, ṣé ń gbọ́ audio yẹn? Mo kàn ní di yes or no ẹ̀yọ̀ kan kí n tó máa continue.
Tọ ibi àdìsí ànábì mo fi kóòtù mọ̀ bóyá gbọ́dọ̀ yẹn bóyá lè gbọ́.
Àmì ò gbọ́ sà.
Tọ mo ní kò sí ti ń jẹ́ ìmọ̀ ẹ̀rọ kan máa fọ́lọ̀ mi kẹ́ máa ṣe náà kí n máa fọ́kọ̀ kóòtù. Mo ti sọ̀rọ̀ dáhùn ẹ̀rọ pẹ̀tẹ́ tí ìmọ̀ pẹ̀tù kúrò láì.
Allahu Akbar náà.
Tọ kò sí ti ń jẹ́ ìmọ̀ ju kéèyàn máa lo ìmọ̀ lọ.
Náà bẹ́ẹ̀ni.
Ànábì Muhammad sallallahu alaihi wasallam Ó sì ní wákìlì làákà wákìlì làákà mimman ja'a bihi sagira aw kabira qariba aw ba'ida habiba aw bagida wàdúdú al-batila mimman ja'a bihi sagira aw kabira qariba aw ba'ida habiba aw bagida.
Alayhi wa sallam.
Ànábì ní ká máa gba òdodo, gbogbo ẹ̀ tó bá gbọ́ òdodo náà wá. Ọmọ èké ni o, àgbàlagbà ni o, ọ̀rẹ́ rẹ ni o, ọ̀tá rẹ ni o, ẹni tó súnmọ́ ni o, ẹni tó jìnnà tó ń jẹ́ òdodo ló gbé á máa gbà. Wọ́n á dá gbogbo ọ̀rọ̀ náà padà, gbogbo ẹni tó bá gbé ọ̀nà wá, ọmọ èké ló gbé ọmọ òkú kéré lọ́jọ́ èrí, àgbàlagbà ni má respect ẹ̀ pẹ̀lú pé ọmọ respect ẹ̀ pẹ̀lú ọjọ́ èrí, ẹni tó súnmọ́ ẹni o, ẹni tó jìnnà sí ọ ni o, ọ̀tá rẹ ni o, ọ̀rẹ́ sáà padà. Òun ni wọ́n fẹ́ máa ọ̀rọ̀ mi lé lórí gẹ́gẹ́ bí aláti tẹ̀lé àdìsá nàbí Muhammad. Ìṣẹ̀lẹ̀ yìí èmi gan ló sojú ẹ̀tẹ̀ sáà èmi gan ló
Allahu Akbar. Mo bẹ gbọ́ àárín yẹn, wọn láwọn lọ̀rọ̀ yẹn ṣojú ẹni tó ṣojú gan la gbọ́dọ̀ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀. Bismillah.
Pè lẹ́yìn tí bàbá wí tí a fi dákọ̀ ẹgbẹ́ òṣèlú àti èmi gẹ́gẹ́ tó pè ní.
Allahu Akbar.
Nígbà tí ṣẹlẹ̀ ṣẹlẹ̀, a lọ sí ilé ìwòsàn tí wọ́n gbé bàbá lọ, tí wọ́n lọ sí bàbá lọ. Tọ́ èmi máa ń bọ̀ lọ́kàkán, ayé ìlànà lọ́kàkán kẹ́ gẹ́ẹ̀tì ọ̀rọ̀ mi dáadáa tó ànábì Muhammad.
Bàbá inshallah.
Mo ń bọ̀ lọ́kàkán kẹ́ ẹ yọ sí mi lọ́kàkán ní face nine, face to face.
Allah.
Wọ́n dẹ̀ dúró ọwọ́ sẹ́wọ́.
Ìyẹn Mufuti.
Ìbí o.
Ìyẹn Mufuti. Náà.
Ee, wọ́n sẹ́wọ́ sí mi báyìí. Mo wá déwájú ẹ̀. Àwọn ìtọ́jú mi, àwọn mùdúrú ti kọ́ aláṣẹ, wọ́n sì lọ́ọ́ fọ́tò rí wọn. Bẹ̀rẹ̀ wàlbájà wàsùrùrù ló fi sọ.
La ilaha illallah.
Bẹ̀rẹ̀ wàsùrùrù wàlbájà. Èmi tó sọ fún mi, wàlá anátúláyì alàlùkàdìrí.
La ilaha illallah.
Tọ́ èyí wá, mo wá dààmú bí wọ́n ṣe sọ̀rọ̀ yẹn, mo fẹ́ collapse níjọ́ yẹn.
La ilaha illallah.
Torí bí kìbìtì lọ sókè, mo wá sáré lọ gba ìwòsàn fún kiri yẹn.
Allah.
Tọ́ nígbà tí ó wá di ẹ̀rọ
Náà, mò ń gbọ́ yín, bàbá.
Ẹ̀rọ nígbà tó wá di àárọ̀ ọjọ́ kejì, tó wá di àárọ̀ ọjọ́ kejì ló wá gbé ìkódẹ òwú ìdí ayé kò tọ́ ni wọ́n ń pè ní kòdẹ.
Bẹ́ẹ̀ ni, ìyẹ́ ayé kò tọ́, bẹ́ẹ̀ ni.
Àti ẹ̀jẹ̀ ó gbé lọ pé òun ju kankan sí wọn lápò. Ẹ̀rọ tó òun dẹ̀ jù sí wọn lápò yẹn, àfi kéèyàn fi ẹ̀jẹ̀ ewúrẹ́ àti òwú kéèyàn fi ra ènìyàn lérí.
Ah, ẹ jọ̀ọ́, ẹ má bínú bàbá, wọ́n ní ẹ̀jẹ̀ táwọn gbé wá yẹn àti ìyẹ́ ìkódẹ yẹn tó jẹ́ ìyẹ́ ayé kò tọ́ yẹn, wọ́n ní òun lẹ̀rọ táwọn máa fi ra wọn lórí ẹ̀jẹ̀ yẹn pẹ̀lú. La ilaha illallah.
Òun ní ẹ̀rọ àdó tó ń jù sí wọn lápò lánàá.
Allahu
Ní ọ̀sẹ̀ kọ́kọ́ tí lọ gba àdó yẹn tí wọn máa kẹ́kọ̀ọ́ kó ju kẹ́kẹ́ lápò. Ó ní wọn máa wà kó wọn tó ń ju kẹ́kẹ́ sí wọn lápò. Ọwọ́ ní òun lòun ní ìṣúra òun ní kíní yẹn.
La ilaha.
Ẹ̀rọ rẹ̀ tí àbá tí wàá lò fẹ́ni tí èsè òun, ẹ̀rọ rẹ̀ ní kó dẹ àtẹ̀jẹ̀ ewúrẹ́.
Ah ah, Allahu akbar.
Tọ́ àwọn mẹ́ta ló bá ń bẹ̀. Àfa Sàrújì ó ní kó sọ fún pa. Pa ní kó sọ fún ọmọ Mùdírù. Ọmọ Mùdírù àfa Abdulsọ́mọdé, àfa Abdulsọ́mọdé kò sí ń tọ́jọ́ bẹ́ẹ̀.
Allahu akbar.
Tí bàbá ń bá wà òkè tó bá fẹ́ lò á lò fúnra rẹ̀. Bẹ́ẹ̀ tí àlẹ́ fi kankan náà ní báyìí.
Allahu akbar.
Àfa yẹn fi gba excellent lọ́dọ̀ mi.
Allahu akbar. Allahu akbar.
Excellent. Tọ́ àfa àbá fi kúrò mẹ́.
Tó tó Ọlọ́run.
Nígbà tó yá, wọ́n transfer Mùdírù lọ sí Àbújá. Nígbà tí wọ́n gbé Mùdírù lọ sí Àbújá, ní àwọn ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ pé mufti sọ pé òun lòún san bíìlì hospital. Ó sàn sọ àwọn ọ̀rọ̀ kan. Ah, àwọn oníkàdìdì ká lọ dìbọ́ọ̀kì ọ̀rọ̀ yìí lórí social media. Mo wá pe àwọn èèyàn ká ìfẹ́ ká jáde irú nǹkan báwọn lásìkò yìí. Àsìkò tí wọ́n lè bàbá wa, àwọn ẹbí ẹbí ń bá wọn lọ.
Allah.
Èyí ni ká tó máa wá sọ ìjà ká tó máa
Sẹ́ni tó ti mọ ibi tá à ń lọ ńgbà náà, wàláì.
Ṣé Suleiman sọ ó ṣe kínní yìí?
Allah.
Ẹ jẹ́ ká bí ká pè ká bí láàrin èmi àtọ́lọ́hún. Ẹ dákun, ẹ má sáré kọ́ ọ̀rọ̀ mi kẹ́sì má gé. Ẹ jẹ́ ká pè ká bí. Tọ́ nígbà tó dẹ̀ dé láti Àbújá, ó lọ wo Mùdírù l'Àbújá, wọn à jẹ́ kó rí Mùdírù. Ó wá darí padà dé, ó pè mí fúnra rẹ̀ láàrin èmi àtọ́lọ́hún. Wàlá anátúláì alàlẹ́ kàdírí. Àdẹ̀jọ́ tó kù sínú ilé ẹ̀ ní yàrá kan nínú ilé ẹ̀. Mo dẹ̀ bí láwọn ọ̀rọ̀ yìí. Èké sọ̀rọ̀ àdó kè sọ̀rọ̀ kankan. Ǹjẹ́ ọ sọ pé ọ̀rọ̀ san bíìlì? Ó dẹ̀ ló wọ́n sọ bẹ́ẹ̀. Àwọn ọmọ sábì àwọn ọ̀rọ̀ mẹ́ta. Wọn ní òkè tó bá jẹ́ bẹ́ẹ̀, ìwọ náà jáde sọ̀rọ̀ yìí. Abẹ́rẹ́ jẹ́ tìmí.
Ó yé mi.
Kì í sọ̀rọ̀ àdó. Òun gẹ́gẹ́ ló wá wí fún mi fúnra rẹ̀. Òun gẹ́gẹ́ ló wá sọ fún mi fúnra rẹ̀ pé òun ju ìkíní kan wọ́n ṣe fún Sáàmù ni kò lè ràn yàn. Òun á jù sí wọn lápò. Ẹ̀rọ rẹ̀ tẹ́ni wọ́n sọ fún òun ní ẹ̀jẹ̀ ewúrẹ́ àti tóun fi ara rẹ̀ pẹ̀lú kò dẹ̀. Òun ló sọ eléyìí fẹ́ mi o láàrin èmi àtọ́lọ́hún. Òun ló sọ eléyìí fẹ́ mi.
Tó tó Ọlọ́run.
Èmi wá wọlé torí inú mi, I'm not happy for with assessment yẹn ò dùn mọ́ mi pé wọ́n tún kankan sí wọn lápò.
La ilaha illallah.
Wọ́n fẹ́ gbé ewúrẹ́ lọ.
Láì sọ fún wọn.
I'm not I'm mo sì lè sọ ọ́ láàrin mi wá kí n pẹ̀lú rẹ̀ ká fèsì ara wa.
Allahu akbar. Allahu akbar.
Kọ́ má jẹ́ kọ́rọ̀ rọ. Tọ́ àwa wà pẹ̀lú ọ̀rọ̀ yẹn. Àwa pẹ̀lú ọ̀rọ̀ yẹn. Tọ́ fa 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 òfin pé Ọlọ́run ní kí bàbá dé.
Allahu akbar. Náà.
Tọ́ nígbà tí bàbá darí padà dé, sẹ́pẹ́ gbogbo ọ̀rọ̀ yìí, bàbá ní làákàyè àwọn sọnù.
Bẹ́ẹ̀ni. Wallahi.
Tọ́ làákàyè àwọn sọnù. Mufti yìí náà, èmi wá ń béèrè nígbà táwọn èèyàn pè mí tí ó ti di pé kọ̀ọ̀rọ̀ yìí rí mùdúrù wọn pé kí ni ń ṣẹlẹ̀. Èmi wá pèpè, mo wá béèrè lọ́wọ́ ọ̀rẹ́ rẹ̀, àfa Wàsíù Markaz, àfa Adamu Yahya, tó jẹ́ pé òun lọ parí ẹ̀ lójú kó ní Markaz wọ̀ padà.
Náà, bẹ́ẹ̀ni.
Ipe ìwọ Wàsíù, ìjà sùn lè sọ fún ọ pé òun ju nǹkan kan sí mùdúrù lápò?
Sápò mùdírù.
Oníwà láì kò sọ fún un.
Allah.
Ǹjẹ́ sọ fún ọ pé òun gbẹ́jẹ̀ ewúrẹ́ lọ torí wọn náà wà lọ́rin àjọ wà ní òkè sẹ́yìn ni wáyé tí òfin sọ fún ọ tẹ́lẹ̀ jà?
Allahu akbar.
Àbá yẹn láàrin èmi àtọ́lọ́hún, ọlọ́mọ pé òun ò ní sọ̀pọ̀, ọlọ́mọ pé èmi sọ̀pọ̀tì òun ìjọ sọ fún mi.
Allahu akbar.
Sẹ́gẹ́tì.
Ó yé mi.
Tọ́ àgbàlagbà nínú àwọn ènìyàn ẹni yàtọ̀ lè káwọn mẹ́rin lọ́rẹ́ yàn. Ọwọ́ á pè mí pé bóòlù àti fẹ́ yanjú ọ̀rọ̀ mufti ní nǹkan bíi 2 years ago. Bóòlù àti fẹ́ yanjú ọ̀rọ̀ rẹ̀ pẹ̀lú mùdírù. Mo wá lọ bẹ́ẹ̀ nìyẹn gẹ́gẹ́ bí a ṣe pè mí tí ìgbọ̀dọ̀ purọ́ fún yín.
Allahu akbar. Bẹ́ẹ̀ni bá, bẹ́ẹ̀ni bá.
Mo wá sọ fẹ́ nìyẹn pé tọ̀ ọ̀rọ̀ tí mo sọ fún yín, mo sọ fẹ́ nìyẹn pé ẹ pé afáàsùn kejì bá wa kájọ fẹ́. Mo ní kọ́sà tí mo fẹ́ bí. Kọ́sà àkọ́kọ́ pẹ̀lú.
Máa ta ló fi ju nǹkan tó jù sí alápò.
Ní àdó tó fi sọ́lá pò náà.
Ẹlẹ́ẹ̀kejì, wáì láàárọ̀ ọjọ́ kejì tó fi gbé ẹ̀jẹ̀ ewúrẹ́ lọ, ẹ bá mi pè é, wọ́n sàkà àwọn ọ̀rọ̀ yẹn fáfáà fún bàbá yẹn nú àwọn very important personality mi lọ níyà. Tọ́ wọ́n wá ní àwọn máa jíṣẹ́ fún un. Nígbà tó dijọ́ tí wọ́n pè mí padà, àfáàsúlẹ̀ àmúfíọ̀ wá, ọ̀rẹ́ rẹ̀ ló wá. Nígbà tó ọ̀rẹ́ rẹ̀ wá, èmi ò fẹ́ sọ̀rọ̀ púpọ̀ máa ń àti òtí wá, èèyàn kàn máa wéṣì ọ̀rọ̀ ìdálẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, bàtà lọ́rọ̀ bá ti síbẹ̀.
Ẹni tá a jọ wá lọ, òun wá ní sẹ́gbọ́dọ̀dọ̀ olóhùn ọ̀sọ̀rọ̀ ìfàlájì onímọ̀ márùn tó mú wa. Àmọ́ pọ́ìntì kan ní pé òun gbọ́ níbi tó ti jìndò kíní ẹ̀jẹ̀ ewúrẹ́ tó gbé lọ, ẹ̀jẹ̀ tó gbé lọ òun sí drop wá kan yẹn lérí, drop lásán kì í fi ra yẹn lérí bó ti fi ra yẹn lérí o. Drop èèyàn tó dá ẹ má yàtọ̀ sí bí má tó fi wọlé Ọlọ́run.
La ilaha illallah, wọ́n fẹ́ fi pa wọ́n yè tẹ́lẹ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ ni òun ṣe dìde lẹ́ẹ̀kan náà pé ah, òun ní fúláṣí Àbújá, ẹ̀rọ rẹ̀ tó wà rẹ̀, ah, òun ní fúláṣí Àbújá, èsì inú kọ kọ̀sọ́ kékeré ní ọ̀rọ̀ rẹ o.
La ilaha illallah.
Òun ní fúláṣí, wọ́n mẹ́sì fúláṣí.
La ilaha illallah.
ní Bàbá fi bú ẹ̀rìn.
Ah.
Sẹ́gẹ̀t.
Ó tó Ọlọ́run.
Tẹ̀lé Ọlọ́run ó béèrè lọ́wọ́ wa tá a bá purọ́ mọ́.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ó bí wa tá a bá sọ eléyìí ìpè ń ta rí nì tó bá sì lè fèsì èmi ntí mo rí nì kọjá ká jọ sọ.
Allahu akbar. Allahu akbar.
Láàrin kí ẹ náà wá fi rora rẹ̀ wò, ọ̀rọ̀ sọ fún yàn tó bá jẹ́ pé nǹkan òdodo ni, tó bá jẹ́ pé bá sòdodo, ọ̀rọ̀ sọ fún yàn jọ kíní yìí o. Ọ̀dà ìṣẹ̀lẹ̀ṣẹlẹ̀ ọ̀fẹ́ fi rescue wọn ni.
Àbí?
Ó fún wọn ní first aid ní ọ̀dà gbọ́. Èyí tó gbé lọ bẹ́ẹ̀ kejì, kí ló dé tó gbàmọ̀ràn tó gbà àwọn èèyàn ikọ̀ fẹ́ sí nǹkan báyìí?
Allahu akbar.
Wáyé tí wọ́n fi àti wọ́n fi challenge yẹn tó fi wá sọ nípa rẹ̀ pé kíní yìí àdó yìí iṣẹ́ tí ń ṣe ni. Ìkóde àtẹ̀tẹ̀ yìí wáyé tó fi sọ títí dàárọ̀ yìí.
Ó tó Ọlọ́run. Allahu akbar.
Ẹlẹ́ẹ̀kẹta, bọ́ọ̀rọ̀ ti ṣẹlẹ̀ tí ṣẹlẹ̀ mùdúrú ṣẹlẹ̀. Ìwọ náà lọ sáré pé gbogbo wa pé à wàláì àwọn Fúlàní ló ṣiṣẹ́ yẹn o, ṣífì ìfìmọ̀ lọ ló ṣiṣẹ́ yẹn.
La ilaha
Wọ́n ní mùdúrú ti fẹ́ gbàdúrà, ìwọ náà lọ sọ káàkiri.
La ilaha
Tó bá sì rí màmú yìí, ìwọ náà lọ ń pọn náà lọ ń kówó fún wa.
Nǹkan mi ló tún sọ.
Ìwọ tó bá dáadáa ni ọ́. Mùnáfíkì lélẹ́yìí, kò sẹ́ni tí ó ẹlẹ́rìí ibú yẹn lọ́gbọ̀dọ̀ gbọ́ gbogbo pọ́ìntì tí mo wí tí ó ní ká má wádìí.
Tó tún máa sọ pé kó má wádìí àbí kó má sọ pé kó má sọ̀rọ̀ jáde. Allahu akbar.
Pọ́ìntì nìyẹn. Ẹlẹ́ẹ̀kẹrin, ẹlẹ́ẹ̀kẹrin, sẹ́bẹ̀ mi tó pè náà ní tí kú, mo sì lẹ́lẹ́rìí méjì tí a fọwọ́ gáìdì nígbà tó fẹ́ ṣubú wípé àwọn mọ̀lúù ti fa aláàsì, wọ́n sì máa fọ́tò ẹni wọn sẹ́ẹ̀ máa bí ọ́ pé kí ló ṣẹlẹ̀, ọkà sẹ́wọ́ sí mi láti fún mi ní ìró ìdùnnú tí wọ́n retí kò ṣẹlẹ̀.
Subhanallah. Ọ̀rọ̀ tó yẹ kó bá àwọn nú jẹ́, wọ́n tún sọ bil fáàrí.
Èyí sì pé ọ́ èyí bí ọ́ sàpé ọ̀rọ̀ bí mi, èyí bí ọkà sẹ́wọ́ sí mi, èmi yọ síbẹ̀ pẹ̀lú fòyà lọ́kà sí mi máa bọ̀.
Allahu akbar.
Ọ̀rọ̀ mẹ́rin ni afárẹ̀ wà nù o.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ọlọ́run ìparọ́ inú àwẹ̀ mo sì wà yìí, bọ́rọ̀ ti ṣe rí òun sọ fún yín.
Of course, yes, bẹ́ẹ̀ ni, ó yé mi, ó yé mi.
Ó ṣe jẹ́ nu.
Jazakumullah bàbá, Ọlọ́run bá kún yín, Ọlọ́run ní fínlẹ̀ pẹ̀lú ògùn Ọlọ́run, Ọlọ́run jẹ́ àárín yín pẹ́. Ogun tí ń jẹ́ ìdààmú Ọlọ́run ní fi kàn yín, kò ní fi kan ogun tí jáde lára yín tó Jésù yín, insha Allah. Orí òdodo tí Ọlọ́run ní kémi wá, gẹ́gẹ́ bí mo máa ń sọ fáwọn èèyàn social media, àwọn tó mọ̀ mí mọ̀ mí dáadáa. Bó bá kú pé mi nìkan ni màá kú lórí òdodo yẹn, máa dúró lé lórí ni, torí mi ò fẹ́ injustice. Justice lè máa ń dúró lé lórí, táwọn èèyàn dẹ̀ mọ̀ mí dáadáa lórí ẹ̀ lórí social media. Wàláhì, torí tó wà lẹ́mí ìmọ̀ tó tán yín. Bẹ́ẹ̀ni.
Sàpé inú bábùlì ìmánì tá a jọ kéde pẹ̀lú yín.
Bẹ́ẹ̀ni sábà.
Bábùlì ìmánì.
Náà.
Sàpé bábùlì ìmánì yìí fẹ́. Àwọn anábì wa tún lé sí wa pé ìmánì fẹ́.
Ó fẹ́
Anábì ní la yu'minu ahadukum hatta yuhibba li akhihi ma yuhibbu li nafsihi.
Àtà. Bẹ́ẹ̀ni bàbá. Bẹ́ẹ̀ni bàbá.
Ǹjẹ́ gbogbo ń dábàá sún lè fẹ́ iṣu lè jáde ipe ẹ̀jẹ̀ tó ń gbé lọ bẹ̀ yìí, nǹkan báyìí ni.
Allahu akbar.
Báyìí ni kò ní fún un. Gbogbo ẹjọ́ bá sọ̀pọ̀tì ẹ̀ náà kó o náà wabtaghi fima ataka Allahu daral akhirah.
Allahu akbar. Akhirah. Naam. Bẹ́ẹ̀ni.
Ká bẹ̀rù àtúbọ̀tán àwa náà.
Wallahi.
Ìta àná sì jẹ́ gbà. Kò sí lọ́dọ̀ ṣe tí wọ́n bá fi yẹ tiẹ̀.
Mọ̀ sí kí la fẹ́ fi yé tiẹ̀ fún.
Kò sí tó ìfẹ́ ìní kankan fi yẹ tiẹ̀.
Bẹ́ẹ̀ni. Naam.
Ìdí ìmọ̀ ẹ̀rí kò sì wù mí rí.
Àbí?
Pé mufti ìtàbà pé mo fẹ́ jẹ́.
Àbí náà.
Ìdí ìmọ̀ ẹ̀rí kò sì wù mí. Gbogbo kí ni mo bá fi yá àtakò.
Àbí?
Àmọ́ o, ìní gbà tí n bá ra burú.
Bẹ́ẹ̀ni.
Mo lè dákẹ́ ọ̀rọ̀ gbìyànjú pẹ̀ sí ti mákàsì.
Allah.
Ìlera burú ìṣẹ̀lẹ̀ sọpọ́ọ̀tì rẹ̀.
Láyé.
Bí ìtìlẹ̀ sọpọ́ọ̀tì kí wọ́n ṣàbòsí fún wọn náà.
Láyé láyé. Bẹ́ẹ̀ni.
Ìlẹ̀ sọpọ́ọ̀tì kí wọ́n náà ṣàbòsí.
Exactly. Allahu akbar. Allahu akbar.
Ọ̀rọ̀ nu kò síbi tí ìwọ̀n á ti lè sọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ tí mo sọ yìí.
Masha Allah. Masha Allah.
Àmọ́ èyí tí kà máa kà mí láyà ń bẹ̀ sẹ́mọ̀ téèyàn ní sọ̀rọ̀ dálẹ̀ lọ́dọ̀ àwọn onídàákáì tí wọ́n gbọ́rọ̀.
Wọ́n gbọ́rọ̀ yẹn yìí.
Nígbà tó bá sọ tẹ́nì kankan bá sọ kankan, kí ló fẹ́ wí?
Àbí náà, exactly.
That's why tí ò jẹ́ kí wàhálà pọ̀.
Bẹ́ẹ̀ni. Masha Allah.
Àmọ́ yóò padà débi pé a padà jáde sórí atẹ́gùn láti sọ eléyìí.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Níta fi ṣe sùúrù ni pé nígbà tí bàbá ọba Ìlọrin ti dá sí, bàbá Àmàmù Fúlàní ti dá sí, táwọn bá wá ń wí kankan, àwọn bá yọ ọ̀rọ̀ láyè láti máa gbọ́ gbogbo ọ̀rọ̀ tí wọ́n pé kí ló wí.
Òótọ́ ni.
Àwọn ó lè márùn náà ni wọ́n ń dájà alẹ́ o, àwọn ọ̀fẹ́ kọ̀ọ̀rọ̀ parí o, ẹgbọ́rọ̀ tí wọ́n tún sọ ìlànà àwọn èèyàn máa wí.
Nǹkan máa sọ Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Ó yé mi.
Tí wọ́n máa wí nù.
Wallahi.
Àmọ́ lọ́dọ̀ onílàákàyè, kò síbi tí èsì lè rojọ́ yìí tí mo sọ yìí.
Wallahi. Alhamdulillah. Masha Allah.
Àgbo bọ́rọ̀ ti ṣe jẹ́ nìyẹn. Tí o sì lágùn bára rẹ̀, kò sí atẹ́gùn kankan, kò sí kankan tó rújú lérí ẹ̀, kò sí rí nìyẹn.
Bye. Wallahi. Jazakumullah bàbá. Ọlọ́run bá ṣe dáadáa fún yín bàbá. Ọlọ́run bá fún yín láyà balẹ̀. Ogun tí ń jẹ́ ogun àìsàn, Ọlọ́run ní fi kàn yín.
Ọlọ́run ní já rí ìbànújẹ́ tó ṣẹlẹ̀ lórí mùdírù, Ọlọ́run ní já irú ẹ̀ mọ́ láíláí pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo ẹnikẹ́ni tó bá tún gbọ́wọ́ rú ẹ̀ yóò forí ara ẹ̀ gbé ni bí iznillah ta'ala. Jazakumullah bàbá, jazakumullah. Ẹ ṣeun gan bàbá, ẹ ṣeun gan. Ẹ tún máa pè é ṣe bọ́sà. All right, salaam alaikum warahmatullahi wabarakatuh.
Náà a sì tẹ́síkìrọ̀ ọ̀rọ̀ rẹ o fún yín làákàyè tí mò ń bá sọ̀rọ̀ láti ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ tí mo ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí. Tẹ́ ẹ bá gbàgbé, mo lérò pé gbogbo aláṣà gbọ́n tó ń sọ